Ẹ kú ọdún, ẹ kú ayẹyẹ, ẹ kú ọjọ́ ìfẹ́ tí Olódùmarè dá sílẹ̀. On this beautiful fourth day of April, we gather to celebrate love, to celebrate peace, to celebrate a home built on grace. Today, we honor Ọ̀túnba Olúṣèyí Táíwò Àbáyọ̀mí, ọkùnrin takuntakun, a man of strength and honor, and we celebrate Mrs. Buki Àbáyọ̀mí, aya rere, aya ọlọ́gbọ́n, the jewel of the home, the heart that keeps the family warm. Together, you are not just husband and wife. Ẹ di ọ̀kan, two souls joined together as one. Love is patient. Love is kind. Love is standing together through every season. Ìfẹ́ gidi ni pé ọjọ́ ayọ̀ ẹ jọ ń yọ̀, ní ọjọ́ ìdánwò ẹ jọ ń faradà á, ní gbogbo àkókò ẹ jọ ń gbàdúrà sí Olódùmarè. From the day you both said yes to this glorious anniversary day, ẹ ti fi hàn pé ìfẹ́ tòótọ́ ṣì wà láyé. Years have passed, yet your love still speaks. It speaks in the way you support one another, the way you stand for one another, the way you have walked hand in hand as a family. Ẹ ti rin ọ̀nà púpọ̀, ṣùgbọ́n ẹ kò fi ara yín sílẹ̀. A home blessed with beautiful children. Proof of love. Proof of God's faithfulness. We celebrate Busola Àbáyọ̀mí, Lanre Àbáyọ̀mí and Benjamin Àbáyọ̀mí. Àwọn ọmọ ẹlẹ́wà, àwọn èso ìfẹ́, àwọn ẹ̀rí ìbùkún Olódùmarè. Your children are a reflection of your values, your unity, your love and your prayers. As a family, you have come so far. Ẹ ti jẹ́ àtìlẹ́yìn fún ara yín. Ẹ ti gbé ilé yín sórí ìfẹ́ àti àlàáfíà. You are role models. An example of what marriage should look like. Àpẹẹrẹ rere sí gbogbo ayé, fún àwọn tọkọtaya, fún àwọn ìdílé, fún gbogbo ènìyàn tí ń wò yín. Kí ìfẹ́ yín máa dàgbà sí i, kí ayọ̀ yín má bàjẹ́, kí ìbùkún Ọlọ́run máa tẹ̀lé yín. May your love continue to blossom. Happy wedding anniversary to Ọ̀túnba Olúṣèyí Táíwò Àbáyọ̀mí and Mrs. Buki Àbáyọ̀mí. Ẹ kú ọdún, ẹ kú ìyèdún, kí Olódùmarè jẹ́ ẹ ṣọ̀pọ̀ ọdún lórí àga ìfẹ́. Àṣẹ. Ìkíni wá láti ọ̀dọ̀ Chief Mrs. Fèyíṣayọ̀ Táíwò Bree, CEO Brandy Fashions.